Ṣé orí Ọlọ́run tó ṣe ìgbéyàwó lọ́ranyàn fọkùnrin àtobìnrin, Ọlọ́run ọba àlekè ọlá mọ ohun tó ń ṣe. Obìnrin tó bá ti mọ̀ yín pé bóun bá ṣègbéyàwó, òun sì mọ̀ mọ́ ṣe rádaràda káàkiri bí ẹni tó ṣépè fún, á má dáa kó má lọ ilé ọkọ. Torí bọ́kùnrin obìnrin bẹ́ẹ̀ bá lọ ilé ọkọ, tó wà nílé ọkọ títí ń ṣe rádaràda káàkiri, yóò ra ìbúlẹ̀ fún ọmọ àti ọmọdọ́mọ rẹ̀ ni. Ah ah, pálapàla ṣe wá gbayé báyìí kan. Mo bẹ lọ́hùn kọ́ lọ́n ṣe ilé ọkọ rẹ nírọ̀rùn fún ọ. Èmi ò ń ṣe ìyá ìyàwó lérí burúkú o. Ọmọ ọkọ gbọ́dọ̀ pálapàla wò nílé mi o. Bó o bá ti mọ̀ pé ilé ọkọ yá, ilé ọkọ yá nù. Àwa mọ́kọ́ mọ́ ká máa lé rẹ o. Ó yá láti kó gbọ́. Jẹ́ n tó sọ fún ọ, fọ́kọ rẹ ò bá ṣe bó ṣe yẹ kó o ṣe gan, bí ò bá tẹ́ ẹ ṣó ti yé ọ, bí ò bá ṣe bó o ṣe fẹ́ gan, ó lọ́nà tó lè gbégbà. Oríṣiríṣi àwọn nǹkan la lè lò tí ò ń ṣe pé à ń lo oògùn tíṣẹ́kíṣẹ́. Bó o bá mú cucumber, kó o gbé sílẹ̀, kó o mú pineapple náà, ọ̀pẹ̀ òyìnbó, kó o gbóhùn ní náà sílẹ̀, kó o mú ginger, kó o mú náà, kó o gbé e sí, kó o wá lọ papọ̀, kó o fún ọkọ rẹ. Kódà gan pàápàá, kó o tún lè fi kinní sínú rẹ̀ pàápàá, ata ilẹ̀ pupa tá à ń pè ní turmeric, kó o lọ papọ̀, kó o gbé fọ́kọ rẹ kó mú, mọ́ ṣe fún lẹ́ẹ̀kan láàrin ọ̀sẹ̀, tàbí tó bá kù bí ìṣẹ́jú 15 kẹsẹ̀ lọ́kọláya, kó o fọ́kọ rẹ kó mú. Yóò ṣe bọ́kùnrin ṣe ń ṣe. Wàá sọ fún mi, tóbìnrin bá ṣe lè fọkọ, ṣé kò ní ṣe bó ṣe yẹ kó ṣe? Yóò ṣe. Ọkùnrin tó bá sì ti ń ṣe bó ṣe yẹ kó ṣe fún ìyàwó rẹ̀, kódà àwọn ọkùnrin tí ò ṣe bó ṣe yẹ kó ṣe fún ìyàwó wọn pàápàá, obìnrin ò lẹ́tọ̀ọ́ láti ṣe rádaràda. Ká tó níwò obìnrin tọkọ rẹ̀ ń ṣe bó ṣe yẹ kó ṣe fún ọ, tó sì ń ṣe rádaràda, orí pé lérí bú obìnrin ni mò ń ṣe bẹ́ẹ̀. Eléyìí bú obìnrin ó borúkọ ara rẹ̀ yóò borúkọ àwọn òbí rẹ̀ jẹ́. Má borúkọ tèmi jẹ́ o. N bí wọn kọ́ mọ́ o, mo sì tọ́ ọ dáadáa. Sórí èdè tí mo sọ fún ọ, ìkanra àwọn tá à ń gbọ́ ní social media lọ́wọ́ báyìí ń rí ńlá o. Mo fi ń sọ fún ọ, ọmọbìnrin tó ń pò òun ní lọlé ọkọ, kó dúró. Tó bá sì mọ̀ pé ó máa lọ, má dojú tira rẹ, má dojú tàwọn òbí rẹ, má dọ̀tí ara rẹ, má dọ̀tí àwọn ọmọ tí ó tara rẹ jáde. Èmọ̀ sí rádaràda kẹ́ yé.